Ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tí fídíò yìí bá dé ọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́, àǹtí Yínká TNT, a bẹ̀ yín torí Ọlọ́run, torí Ọlọ́run ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Grandma yìí ti wà ní Ìkẹjà for the past 2 weeks now nínú òjò. Ẹ bójò ṣe rọ̀, bóyá wà ní òjò nìyẹn, nínú òòrùn náà, ibẹ̀ náà ni wọ́n wà. Wọn ò ní accommodation, wọn ò ní ibi tó máa sùn sí. So ẹ jọ̀ọ́, wọ́n ní àwọn ọmọ family àwọn wà ní Mẹ́ran, so máa gbé kíní fún wọn sí kán lè sọ̀rọ̀.
Lóòótọ́ mo sọ pé àwọn family mi wà ní Mìíràn. Ibi mo ṣe ń sọ̀rọ̀ yìí, ilé mi wà nínú Mìíràn.
Àwọn ọmọ yín, ẹ dárúkọ àwọn ọmọ yín.
Ọmọ mi ní àkọ́kọ́ ní Saheed Balógun, ẹlẹ́ẹ̀kejì Olúwakẹ́mi Ayẹni.
Side bo ní Mẹ́ran? Ẹ mọ family, ẹ mọ ẹni?
Ẹ̀mí ìwà mọ nǹkan kan mọ́, ọpọlọ mi ti block.
Ok, ẹ ṣáà mọ̀ pé láti Mẹ́ran lẹ ti dé
ibi
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ help wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá. Ẹ jọ̀ọ́, àǹtí Yínká TNT, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ come to this woman aid. Like wọ́n ṣe wà yẹn, ọ̀rọ̀ wọn kò tálì, ọ̀rọ̀ wọn bó ṣe ń normal normal lọ́n ṣe ń sọ̀rọ̀, kò sí nǹkan kan tó ṣe wọn bọ̀. Ìta yìí lọ́wọ́ wà lọ́ sùn sí láti for like 2 weeks now lọ́ ti ń sùn sí ìta yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà wá, ẹ jọ̀ọ́ kókó.
Saheed Balógun. Tẹ́ ẹ bá ti rí àwọn nǹkan yìí
Ṣe fídíò wọn. Ó yá, màmá.
tí mo ṣe yìí, ẹ jọ̀ọ́, ẹ tètè wá mú mi kúrò ní òjò. Ìyà ò ní jẹ yín, òṣèdè ní ta yín lágbára Ọlọ́run, lórúkọ Jésù àti lẹ́yìn ọlá ànábì.
Ẹ sọ fún àwọn ọmọ Nàìjíríà kan gbà yín.
Ẹ Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ mú mi kúrò nínú òjò tí mo wà yìí, ẹ ṣàánú fún mi.
Àwọn ọmọ Nàìjíríà.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ọmọbìnrin tẹ́ ń rí ló send fídíò màmá yìí sí mi, and nǹkan tó mi mọ̀ bóyá wọ́n ní any organization àbí wọ́n ní any office or wọ́n ní any kíní tó máa ń look after àwọn arúgbó ní Nàìjíríà. Àwa tá à ń gbé bí, pàápàá àwa tá à ń ṣiṣẹ́ directly pẹ̀lú arúgbó, tá a bá rírun nǹkan báyìí, inú wa máa máa bàjẹ́ ni, because àwọn aráàlú yìí, àwọn ìjọba ìlú yìí, wọn ò fi ọ̀rọ̀ arúgbó wọn ṣeré. But with the look of things nísìn, èèyàn tó bá ti ṣiṣẹ́ ní Naija, torí mi ì mọ̀ bóyá àwọn tó ní pension gan, bóyá wọ́n ń gba pension wọn, bóyá wọ́n fún wọn lóúnjẹ, kò sẹ́ni tó mọ̀. Ó ti ṣọ́ọ̀jù pé ẹni tí ọmọ ẹ̀ ò bá lówó àbí tí ò bá bímọ, tó bá dàgbà, ó máa jìyà kú ní Nàìjíríà ní, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí ìjọba kó make provision fún àwọn arúgbó báyìí. Ó yẹ kí àwọn ibì kan wà bíi first point of call, bíi kan níbi crisis team tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, táwọn èèyàn bá rí àwọn arúgbó níta àbí àwọn èèyàn báyìí, ó yẹ kí wọ́n níbi tí wọ́n lè, àwọn first point of call, àwọn tó lè pè kó wá gbé wọn àbí ibi tí wọ́n lè mú wọn lọ. Irú ìlú yìí sì yàtọ̀ sí hospital, yàtọ̀ sáwọn tó ń ṣiṣẹ́ ní hospital, wọ́n tún ní community outlet, wọ́n ní community nurse, wọ́n ní out of hour doctors, wọ́n ní community nurse, wọ́n dẹ̀ tún ní nǹkan tó ń pè ní home treatment team. Àwọn ọ̀tọ̀ níṣẹ́ community, àwọn community nurses, àwọn community doctors, ọ̀tọ̀ níṣẹ́ wọn, àwọn community team ọ̀tọ̀ níṣẹ́ wọn, ọ̀tọ̀ níṣẹ́ home treatment team. Tí àwọn community bá ṣiṣẹ́ wọn débì kan, bóyá ní time tí àwọn community team bá ti close, àwọn home treatment team tó bá nídìí láti pé kí wọ́n pe àwọn èèyàn, àwọn home treatment team máa wà ń bẹ̀ tí wọ́n máa lè pè tó máa lọ wo patient nílé àbí tó máa lọ wo anywhere tó bá wà. Tí àwọn home treatment team ò bá wà available, wọ́n ní àwọn ibì kan wọ́n lè pe ọlọ́pàá, wọ́n lè pe àwọn emergency kinní kan, wọ́n lè pè wọ́n. But mi ò rò bóyá irú nǹkan báyẹn, bóyá irú facilities yẹn, bóyá ó wà ní Nàìjíríà, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àìmọye àwọn arúgbó tó yẹ kó tó bá ti darúgbó, tó bá ti jáde ilé, wọn máa ń gbàgbé ilé. Ìmí ò kí mọbi tó ti wá, kò mọbi tó ń padà sí, kò mọbi tó ti ń bọ̀. Ìmí ti ní dementia tó jẹ́ wípé díẹ̀díẹ̀ wọn ò ní mọ̀, wọ́n máa jáde, wọ́n máa gbàgbé ilé. Ìmí gan nínú ilé tó wà, kò ní mọnú toilet ẹ̀. Ó yẹ kí awareness wà níbi tó máa mú irú àwọn màmá yìí lọ. Ẹ wo ìyá yìí, ó nígbà kan tó wà ní wòwò nínú àwọn fídíò tán send sí mi, tó yẹ pé ọmọbìnrin yìí tọ́lọ̀ máa bá mi kẹ́ yìí, ọmọbìnrin ẹlẹ́hàá tọ́lọ̀ máa kẹ́, tọ́lọ̀ máa dá sí, òun ló wọṣọ fún.
Inú òjò ló wà bọ́. Ó kàn dùn mí, mi lè blame ọmọbìnrin yẹn, ó lè má lè mú sínú ilé. Ìyá yẹn wà nínú òjò tí òjò dẹ̀ ń pa mọ́ bẹ́ẹ̀. As at the time tí lady fẹ́ bá mi sọ̀rọ̀ nígbà kan, ó sọ pé kí n jẹ́ kó lọ mú oúnjẹ tó máa jẹ. Òun ló gbé oúnjẹ wá fún, tíì àti búrẹ́dì tó ń jẹ ní títì. Ẹjọ́, ẹ̀yin ìjọba, ṣé kò sí facilities fáwọn arúgbó ni? Ṣé kò sí first point of call ni? Ṣé kò sí community team tó máa look after arúgbó ni? Ṣé kò sí home treatment team tó máa look after arúgbó ni? Kí ni benefit tí àwọn ará ìlú gan, àwọn tó ti fara ṣiṣẹ́ fún ìlú, kí ni benefit wọ́n stand láti gain after tí wọ́n bá ti darúgbó? Gẹ́gẹ́ bí ìjọba, kí ni, ṣé àwọn tó wà nínú ìjọba yín nìkan ló ń jèrè ìjọba ni? Gẹ́gẹ́ bí ìjọba, kí ni facility tó wà fún àwọn èèyàn? Because tó bá wà, tí awareness bá wà pé ó níbi tí wọ́n máa mú wọn lọ tó bá rí báyìí, ẹni tó bá mú wọn ní títì, ó lè pe ọlọ́pàá, ó lè pe àwọn tó máa wá gbé wọn. But tó bá tiẹ̀ wà gan, education wo lẹ fún àwọn èèyàn at grassroots level? Education wo, kí lẹ fi educate àwọn èèyàn láti mọ bí àwọn tó máa pè, láti mọ bí tí wọ́n máa gbé lọ? Màmá yìí sí wọn ló ti wà níta yẹn, ó ti over a week. Lady dẹ̀ ń pè mí, ó ń dárúkọ mi. Kò sí nǹkan tí mo lè ṣe ju wípé kí n call on government, kí n call on ìjọba àbí àwọn èèyàn tí wọ́n mọ̀. Mo máa gbé kíní sí speaker láti kẹ́ gbọ́ ohùn lady yẹn, kó lè sọ area tí màmá yẹn wà, so that ẹ̀yin tẹ́ ẹ bá máa rescue màmá yẹn, bóyá ẹ̀yin government officials, ẹ̀yin, bóyá ẹ̀yin ambulance ni o, bóyá ẹ̀yin community team tẹ́ ẹ̀ ń look after àwọn arúgbó ni o, bóyá ẹ̀yin tẹ́ ẹ̀ mú àwọn arúgbó ní títì ni o, torí gbogbo facilities yẹn ló wà nílùú yìí, ló wà nílùú. Ìyà ò lè jẹ arúgbó. Arúgbó wà lára àwọn táwọn àǹtí torí ń sọ tax tá à ń sìn nílùú yìí. Arúgbó, àwọn tó ní disability tí wọn ò lè ṣiṣẹ́ mọ́, ìyà ò lè jẹ wọ́n nílùú yìí. Arúgbó tó arúgbó bá ti pé 60 nílùú yìí, á ti gba freedom pass. Àwọn nǹkan tó gbogbo àwọn nǹkan míì tó ń lò, ọ̀fẹ́ ló máa jẹ́. Freedom pass á gbà, oògùn ọ̀fẹ́ ló máa gbà. Tó bá ti pé 60, ó ti di senior citizen nílùú yìí. Kí ni provision tẹ́ ẹ ṣe sílẹ̀ yín, ìjọba Nàìjíríà? Kí lẹ ṣẹlẹ̀ fún àwọn arúgbó? Ṣé bí àwọn arúgbó ṣe máa máa ráre rè? Tó bá máa máa ráre báyìí, it's even better tó bá lè find way ara wọn wọ ìlú òyìnbó at 60, tó dẹ̀ ríwèé gbà. Ó ti ṣọ́ọ̀jù wípé ìyà ò ní jọ wọ́n lọ́jọ́ alẹ́, torí the way it stands now, ọ̀pọ̀lọpọ̀ arúgbó tó darúgbó tó ti pension ní Nàìjíríà nìyà máa padà jẹ lọ́jọ́ alẹ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ni provision tẹ̀ ń ṣe fún wọn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ àwọn tó lè pè sí láti mú, tẹ́ bá mọ àwọn tá a lè pè tí wọ́n lè bá wa gbé ìyá yìí kúrò níbi tó wà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbọ́ location tí wọ́n wà. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ location tí wọ́n wà kí ẹ lè bá wa lọ láti lọ rescue wọn. Òjò ń pa, bóyá kò mọ̀nà lé mọ́, bóyá kò mọ ẹbí tó máa wá gbé, bóyá kò ní ara. Tí ò bá lára, ó yẹ kí a place of safety wà, ó yẹ kí first point of call wà. Kó ṣe gbogbo arúgbó tó wà ń bí ló bímọ, ṣùgbọ́n ìyà ò lè jẹ wọ́n. Wọ́n kò lè má ní attention látọwọ́ ọmọ wọn níbọ̀, látọwọ́ àwọn òṣìṣẹ́. Irú reason tí ìjọba ìlú ṣe ń sanwó fún àwa èèyàn bí àwa nìyẹn, tí wọn ò dẹ̀ jẹ́ kíyà jẹ wá. Ibi tán ló wà rèé.
Ok ma, Kọ́lá Alágbàdo, ọ̀nà ibi tó wà wà ní Akẹjà bus stop, Akẹjà bus stop, ibi ilé epo PM yẹn, ọ̀nà yẹn ó wà ní along Navy School, Navy School of Music, ọ̀nà Jọkẹ́ Ayọ̀. So down down straight to that Jọkẹ́ Ayọ̀. So Akẹjà bus stop, ibi Navy School of Music yẹn, àdé Navy School yẹn, Akẹjà bus stop, láti sọ pé Akẹjà bus stop, ibi ilé epo PM yẹn, iwájú ilé epo yẹn báyìí gangan, ibẹ̀ ló wà mà.
Ṣé ti gbọ́? Ẹ mú fẹ́ kẹ́ tún.
Ok ma, Kọ́lá Alágbàdo, ọ̀nà ibi tó wà wà ní Akẹjà bus stop, Akẹjà bus stop, ibi ilé epo PM yẹn, ọ̀nà yẹn ó wà ní along Navy School, Navy School of Music, ọ̀nà Jọkẹ́ Ayọ̀. So down down straight to that Jọkẹ́ Ayọ̀. So Akẹjà bus stop, ibi Navy School of Music yẹn, àdé Navy School yẹn, Akẹjà bus stop, láti sọ pé Akẹjà bus stop, ibi ilé epo PM yẹn, iwájú ilé epo yẹn báyìí gangan, ibẹ̀ ló wà mà.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba, ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí. Senior citizens àwọn eléyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ má jẹ́ kí ìyà máa jẹ àwọn arúgbó yín jù, torí àwọn táwa ń tọ́jú nílùú yìí náà nìyẹn. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ ti gbọ́ bí tán wà, ẹ bá wa lọ rescue wọn. Ẹ káàárọ̀.